Single mother mi, ẹ ti bà ayé jẹ́, ẹ ti bọ̀run jẹ́. Ah, ẹ̀yin, we can't defend you anymore. Ẹ̀yin mi inú yín, ẹ ti bà ayé jẹ́, ẹ ti bà ọ̀run jẹ́. We can't defend you. Ṣé single mother tó pé ọkùnrin yọkùnrin? Okay, if you don't want to have, mo sọ fún yín pé if you don't want to have a serious relationship, man is serious relationship.
Ẹ yapa fún wọn, kódà ẹ máa ràn wọ́n lọ́wọ́.
Má fi ọkọ mọ́ tó bá fẹ́ fi ọkọ mọ́. Sórí kò sí àtọ̀ ní ọkọ tó fẹ́ wọ̀ nísìn àti ibi tó ti ń bọ̀, ìyàtọ̀ díẹ̀ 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 ló wà ń bẹ̀. In fact, ní tó pé ibi tó ti ń bọ̀ yẹn, òun ló bí àwọn ọmọ yẹn fún àfẹ́ lóúnjẹ tiẹ̀, àfẹ́ ń tàwọn ọmọ. Torí ibi tó ń lọ yìí, ó lè má fún ẹ oúnjẹ tiẹ̀ lọ. Nínú tó bá fún ẹ ló ti máa fáwọn ọmọ rẹ bẹ́ẹ̀. Mo ṣe sọ fún pé kẹ́ tó kúrò ní ọkọ yìí, ẹ bèrè lọ́wọ́ àwọn tó ti wà ń ta. Àwọn single mother kan wà ilé ọkọ tí wọ́n wà already, wọ́n wà ní ọkọ bàtà wà nílé ọkọ àlèbí 20 ni wọ́n ní. Ọmọ àgbẹ̀ mi ni mò ń gbọ́ ọmọ mi tẹ́tẹ́lẹ̀, èmi mo kún bá ọmọ mi, èmi mo kún bá àwọn ọmọ mi. Wọ́n wá kúrò ní ọkọ yẹn. Tẹ́ bá ti wá kúrò ní ọkọ yẹn tán, àwọn àlè yẹn náà máa sá lọ, torí wọ́n ti rí pé owó tí wọ́n fún ẹ tẹ́tẹ́lẹ̀ tó ń manage yẹn ní ìsìn báyìí, ò ní manage ẹ̀ mọ́, wàá bẹ̀rẹ̀ jù bẹ́ẹ̀ lọ́wọ́ wọn. Ẹ má ṣì mí gbọ́ dáadáa, kẹ́tẹ́ tí kẹ́ gbọ́. Arákùnrin kan wà ní ìsìn tó ń pariwo kiri, ẹ má fẹ́ single mother. Mo tún wá wo orí page máa yẹn, ọwọ́ akọ́sí pé single mothers will get stroke soon. Ẹ wojú máa yìí, kí lẹ rí ojú máa yìí? Kí lẹ rí ojú máa yìí? Pains! Ẹ ti fi sínú pains. Èmi lèèyàn tí mò ń fẹ́ o, mo ní èèyàn tí mò ń fẹ́. Mo dẹ̀ ń sọ fún yín lẹ́nu wípé n tó lè mú mi má fẹ́ mọ́ ní kó tó bá fi mí lẹ̀, tí mi ò sì gbàdúrà rẹ̀. Mi ò date èèyàn méjì tí mo sì ti mọ̀. Èmi lè ó lè tó fà yí ẹ̀ nísìn, ọkọ méjì ò wọnú òbò mi. Kí ló máa ṣé ẹ rí nǹkan tó máa ń fà á? Tí má dẹ̀ nídìí nǹkan, òun ni màá béèrè lọ́wọ́ ẹ̀, màá disturb ẹ̀, màá béèrè lọ́wọ́ ẹ̀, ó máa fún mi. Tí ó bá jẹ́ ní tó fẹ́ fún mi ní time yẹn, èmi náà ń ṣiṣẹ́, màá ṣe fúnra lára mi. Tó túmọ̀ sí wípé mo jẹ́ kí ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀. Nígbà ó bá ráyè wà dó mi ni. Ìgbà tí ó bá tí ì ráyè, kò tí ì ráyè ni. Àtọ́ló tó wá lọ bí iṣẹ́ nìsín, kò sí around, kí wọ́n sọ pé bàbá àwọn ọmọ mi. Àmọ́ funny part of it ni wípé bàbá àwọn ọmọ tèmi, Ìkòròdú tí mò ń gbé lájọ́ ń gbé. Ó lè wá wo àwọn ọmọ ẹ̀ tó bá ọ̀rọ̀ bá kọ̀rọ̀ tó fẹ́ wá síbẹ̀, ó lè wá síbẹ̀ pé à òun fẹ́ àwọn ọmọ tó bá pè á pọ̀ mọ́ ẹ̀, wá ríra wọn. Kó tó di pé mo tiẹ̀ ń fẹ́ ọkọ mi tí mi fẹ́ ní, èmi àti ẹ̀ ò ti ní nǹkan kan mọ́ láyé àti lọ́run. Tẹ́ bá fowó sí títì, máa mú. Àmọ́ yìí kó wáyé, ẹ ti wọlé ọkọ mi gan, ẹ sì náà ń dó bàbá ọmọ yín. Ẹ lè gbọ́ ọmọ lọ́bẹ̀. Ẹ mo jẹ́ sọ fún yín pé gbogbo pé ọmọ àwọn ọmọ ara fúgbà díẹ̀ ni. I am saying it with my full chest. Sẹ́ni mo sọ fún yín pé ẹni sẹ́ni discipline tẹ́ ẹ̀ ní ló kò yín sí nǹkan tó kò yín sí. Ẹnì kan ní ọmọ ọ̀sán tó ẹ̀ kúkúrú wá bá àwa kan. Ẹnìkan ní yóò bá lọ ọ̀fẹ́ ní bàbá yìí o. Bàbá tó ní kí ẹ bá lè single mother yìí o. Mo tún wà wò síwájú sí pé ok, bí àjẹ́ ní kankan gidi tí bàbá yìí fẹ́ sọ báwọn single mother ṣe kíní kan, gbogbo tó bá yẹ ká báwọn single mother ṣe, ó fọlọ́wọ́ bá búra, single lady náà lè ṣe. Single lady can even do worse than that. Inú mi mọ̀ mi mọ́nú ẹlòmíì o. I am saying this to you. Mo dé fi gbogbo ara sọ. Even tó tí ọkọ mi bá rí, ó kàn máa wò ó, máa gbé kó ń bẹ̀ ni. Tó bá ní pé ah, single mother, wọn ò mórè, wọn ò mọ kíní kan, èmi mórè o. Àwọn oore tí ẹni tí mò ń fẹ́ ṣe fún mi ló jẹ́ kí n tún fi discipline kún. Do you know what? Ọ̀pọ̀lọpọ̀ ní ìgòsẹ̀ gan. Ṣé ẹ mọ iye ọkùnrin tó disturb àwa lójúmọ́ ṣá? Ṣé ẹ mọ iye ọkùnrin lójúmọ́ kan pé mo ti ẹ̀jẹ̀ lójúmọ́ kan, wọ́n á wo TikTok mi, wọ́n tẹ̀ fẹ́ dómi ni o, wọ́n fẹ́ fún mi lọ́wọ́ lásán fún mi lẹ̀ ni o, wọ́n fẹ́ ṣe gbàkan ni o? Ṣé ẹ mọ iye wọn? Some of them say, "Send your account number, send your account number." Wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé kíní kan. But I do tell everybody, ẹ wò mí dáadáa, kẹ́ tún mi wò. Ẹ̀yin single mother tẹ́ ẹ̀ tó kúrọ́ bá tẹ́ ẹ̀ tó kúrọ́ wá bá àwa kan, èmi ò jẹ́ sí single mother mọ́ o. I am not single mother. Mi ò ṣe single mother mọ́. Ojú yín, ojú gbogbo, I don't want to talk too much, but bàbá yìí, ìkànnì yín náà ló máa lọ ẹ ló máa lọ ṣe bàbá yìí. Mo sọ fún ọkọ mi jọ kan, mo ní kò ṣe kó bí ẹ ṣe nǹkan tó ń dùn mí àbí tí ó ń bí mi nínú. Mo ní, but tí n bá lọ ṣe mistake jọ pé ẹ mo bá tó ọkùnrin tí ń disturb mi, tó bá wọn náà jẹ máa sọ pé ẹ àwọn tó ń disturb ẹ bá. Whereas èmi lélẹ́yìí, mi ò tí ever tí mo ti ń fi ọkọ mi, mi ò tí ì rí ọkùnrin kankan tí mo sọ pé let me think about it rí. When you just come, I will just tell you I'm not interested. Èmi tẹ̀ máa block ni. Kò sí nǹkan méjì, mi ò fẹ́ temptation. Mo dẹ̀ lè bọ́ síta ní gbangba ní kọ̀nà wípé èèyàn kan tí mò ń fẹ́ láti bí more than a year kó tó kẹ́kẹ́ tó pàdé ẹni tí mo fẹ́ last, òun ló dómi last kó tó wá tó kò òun. Òun náà ni ó sì dòmí last gbogbo ọdún ayé mi pátápátá. Bẹ́ẹ̀ ní dùn sí tí ń bí sùn tí ń bí wálẹ̀ sí agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ yé máa kó tó ti bá yàn. Ẹ èló gbọ́dọ̀ lọ́wọ́ bàbá yìí nẹ̀sì? Èló lẹ́gbàá lọ́wọ́ bàbá yìí? Èló lẹ́gbàá lọ́wọ́ bàbá tó rojọ́ kiri yìí? Èló lẹ́gbàá lọ́wọ́ bàbá yìí? Ní owó kan tí ò ní ìtumọ̀ kan. Ẹ wà ní bó ṣe bọ́ lórí ọ̀rọ̀ yìí ní tí ì dé.